Tẹ́lọ̀ yìí fẹ́ẹ́ ṣẹ̀wọ̀n, ìhòòhò ìyàwó oníyàwó kan ló yà sórí fóònù ẹ̀ ní tẹ̀sán. Bí wọ́n bá sọ fún afurasí ọ̀daràn ẹni ọdún 35 yìí, Seidu Mukaila, pé wọ́n ti ṣílẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n sílẹ̀ fún un kó kó sínú ẹ̀ kóló kí wọ́n sì palẹ̀kùn dé mọ́ ọ sọ́hùn-ún ló kù, kò sírọ́ níbẹ̀ o, torí ọkùnrin tí wọ́n ló ń ṣiṣẹ́ aránṣọ náà ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ ní kóòtù báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lọ́ọ́ fi fóònù ẹ̀ ya fọ́tò ìhòòhò ẹni ẹlẹ́ni kan tí wọ́n porúkọ ẹ̀ ní Uju Obiajulu, ló bá fi fọ́tò ìhòòhò obìnrin náà ṣọwọ́ síyàwó ẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ilé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Zuba làbújá, tí í ṣe olú ìlú ilé wa, làwọn agbófinró wọ́ afurasí ọ̀daràn tó ń gbé abúlé Bassa làbújá yìí lọ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹrin yìí. Nínú àlàyé tí wọ́n ṣe ní kóòtù, wọ́n ní ọjọ́ 4 oṣù kẹrin tá a wà yìí ni tẹ́lọ̀ yìí hùwà ọ̀daràn ọ̀hún lásìkò tí wọ́n fi mú un sẹ́yìn káńtà ní tẹ̀sán ọlọ́pàá airport. Wọ́n lásìkò náà lórí ìhòòhò ẹni tó yà sórí fóònù ẹ̀ ọ̀hún tíyẹn náà wà lẹ́yìn káńtà pẹ̀lú ẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí yàyàkuyà náà níbò kẹ́lẹ́, ló tún ṣàjọpín ẹ̀ pẹ̀lú ẹlòmíì kó tóó di pé àkàrà ìwà ìbàjẹ́ tó hù náà tú sépo tí wọ́n fi mú un relé ẹjọ́, tí wọ́n sì ka ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sí i lẹ́sẹ̀. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó hùwà ìbanilórúkọjẹ́, ó yàwòrán, ó sì tẹ àwòrán tó lè ba ẹlòmíì lórúkọ jẹ́ jáde. Wọ́n ló tún gbìyànjú láti hùwà ọ̀daràn. Gbogbo ẹ̀sùn wọ̀nyí sì ní ìjìyà tó gbópọn wà lákọọ́lẹ̀ fún nínú ìwé òfin ìwà ọ̀daràn ìlú Àbújá. Nígbà táwọn adájọ́ béèrè lọ́wọ́ Ṣèyídù bóyá ó jẹ̀bi tàbí kò jẹ̀bi, ó lóun ò jẹ̀bi. Lẹ́yìn tí agbẹjọ́rò ọkùnrin náà ti bẹ̀bẹ̀ pé kí wọ́n fún oníbàárà òun ní bẹ́ẹ̀lì, adájọ́ Abdulazeez Ismail yọ̀ǹda bẹ́ẹ̀lì fún un pẹ̀lú mílíọ̀nù 1 náírà àti onídùúró kan ní iye owó kan náà. Onídùúró ọ̀hún sì gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba tó wà ní lẹ́bùrú keje, kí tọ̀hún sì mú ẹ̀dà ìwé tó fi gba ìgbéga sípò kẹ́yìn wá fàkọ̀wé kóòtù tí wọ́n tó lè jẹ́ kó máa tilé wá jẹ́jọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, adájọ́ ní kí wọ́n taari ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 17 oṣù karùn-ún ọdún yìí tí ìgbẹ́jọ́ tó kàn yóò máa tẹ̀síwájú. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.